Ẹ wò ó, àákáyé sọwọ́ ayé òkun wọ́, àdáyélẹ̀ ayé òjúṣà, ayé ò sì ní sọ wípé àwọn rèé o. Ẹni tí wọ́n bá fẹ́ kórí àwọn ní rí wọn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń bẹ́ ń bì.
Ta ló ní òsáyé? Ta ló sọ wípé kò séèyàn? Ẹni ó bá ní òsáyé, ẹni tó sọ pé kò séèyàn, onítọ̀hún ti kú, wọn ò tí ì gbé sí ni o.
Tipẹ́tipẹ́, tipẹ́tipẹ́.
Ayé ní ń sá kójokòjo tí ń fẹ́ rú mọ́lé. Ọmọ ènìyàn ní ń sá kòjòkòjò, wọn á fẹ́rù pẹ̀rú kà.
Ó káre láé.
Ọmọ ènìyàn ní ń sọgbá dọ̀gbùn, igbá ọ̀gbun òṣòlókò.
Pínrínpínrín.
Ẹ wò ó, bó bá wù ayé, wọn lè sọgi òró dígí oró mọ́ èèyàn lọ́wọ́ o.
Ta ló fẹ́ mú wọn?
Bó bá sì tún wù wọ́n, wọ́n lè sọgi òró dojúnà orò mọ́ èèyàn lọ́wọ́. Ta ló fẹ́ mú wọn?
Kò sí bàbá lẹ́ni tó lè mú wọn.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó ń dán lóhùn.
A ò fi fọ́nrán yìí yẹpẹrẹ ayé o.
Pínrín-pínrín.
Bẹ́ẹ̀ la ò fi tú àṣírí àwọn àgbàlagbà.
Pínrínpínrín.
À ń fi àwọn fọ́nrán wa ṣe akójánu àti atọ́nà fún àwọn ẹ̀dá adarí hunrun ni o, kí wọ́n má bàa jì sọ́fìn ayé o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, iṣẹ́ tọ́lọ́run fi rán wa ń tí a
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ́ mú.
Ẹ máa yọ́ mú o.
Ẹ wo ohun tó ní í ṣe pẹ̀lú ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹni la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́tẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni o, adira wa ni.
Gbogbo àwọn nǹkan táwọn ènìyàn ò kì í kà kún tó sì ń fa ìṣòro sínú ayé ọmọ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ títí tó fi dàgbà, òun la fẹ́ pàkíyèsí àwọn ènìyàn sí lọ́tẹ̀ yìí o.
Ẹ yá farabalẹ̀ gbọ́ wa o.
Kí ni Yorùbá ń pè ní ẹ̀jẹ̀ ìbímọ? Kí ni àwọn àṣírí tí Olódùmarè fi pamọ́ sínú ẹ̀? Kí làwọn ẹni bí máa ń lo ẹ̀jẹ̀ ìbímọ fún? Tí wọ́n bá lò ó, kí ni àkóbá tó ní fún ọmọ tí wọ́n lo ẹ̀jẹ̀ ìbímọ ẹ̀ lóde ayé? Ẹ wò ó, bí ọmọ tuntun bá dédé sunkún wá látojú oorun, kí nìdí ẹ̀? Kí sì lọ́nà àbáyọ? Irun àmútọ̀run wá ọmọ tuntun, kí ni àṣírí tó wà níbẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ yá farabalẹ̀ kẹ́ ẹ tẹ́tí lẹ̀ dáadáa o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ó káre láé.
Ó yá, ẹ wá nǹkan fìdílé láti gbọ́ àṣírí tẹ́ ò gbọ́ rí nípa ìwásáyé ọmọ tuntun.
Ẹ mú bẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n sunrun ẹ̀ dáadáa, wọ́n lóyún ẹ̀ dáadáa, wọ́n sì bí ire, ṣùgbọ́n ọwọ́ àwọn tí wọ́n bí ilé lọ́wọ́ làwọn ìka ènìyàn.
Kábíyèsí Olódùmarè.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mọ̀ ń bẹ́ ń bì.
Kò ní dáa kí obìnrin ru oyún fún odidi oṣù 9 tàbí jù bẹ́ẹ̀ lọ, kó tún wá bí ọmọ ọ̀hún sí ọwọ́ àwọn ìka ènìyàn.
Kò dáa, ní tí ò dáa ni.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ diwọ́ disẹ̀ sínú káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo yín pátápátá ńlẹ̀ ó sọ̀ láyọ̀ lágbára Olódùmarè.
Àṣẹ wà, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé ọkọ tipẹ́ ṣùgbọ́n tẹ́ ń fi ọwọ́ osùn nu ògiri gbígbẹ, Olódùmarè ó fún yín lọ́mọ àbírú àtọmọ àbíyè o.
Àṣẹ wà, àṣẹ o.
Gbogbo àwa tá a ti bí ọmọ wa ò ní di àgbàná fún wa o.
Àṣẹ wà.
Olú ọmọ làwọn ọmọ wa ó jẹ́ lágbára Olódùmarè.
Àṣẹ o, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Ẹ wò ó, ẹ̀jẹ̀ bímọ jẹ́ nǹkan pàtàkì tí ènìyàn gbọ́dọ̀ mójútó dáadáa.
Dáadáa.
Ìyá ọmọ, bàbá ọmọ, ìyá ọkọ àti ìyá ìyàwó, gbogbo yín pátápátá ń lọ̀rọ̀ yìí kàn o.
Ẹ tẹ́tí lẹ̀ dáadáa o.
Ìgbà tọ́mọ yín bímọ, ẹ̀jẹ̀ tó bá ọmọ òun wáyé, ta lẹni tó fọ aṣọ ẹ̀jẹ̀ ọ̀hún?
Ìbéèrè ńlá rèé o.
Ẹ wò ó, ẹni tí ó fọ aṣọ ẹ̀jẹ̀ tí ìyá ọmọ fi bímọ, ẹni tá a ní ìgbàgbọ́ nínú ẹ̀ wípé kò lè ṣe wá níbi ni ẹjẹ́ ó máa fọ́ o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Àwọn dókítà tó ní ìmọ̀ kíkún kì í gbà kí ẹnìkankan lásán súnmọ́ ibi tí aṣọ ẹ̀jẹ̀ náà bá wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ẹbí ìyá ọmọ tàbí bàbá ọmọ ni wọ́n máa ń sábà gbé aṣọ náà fún.
Àwọn dókítà tó rí wọn pé nù.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mọ̀ ń dán lóhùn.
Ó dáa kí àwọn ẹbí ìyá ọmọ àti bàbá ọmọ ó lajú wọn sílẹ̀ dáadáa lásìkò tí wọ́n bá ń fọ aṣọ ẹ̀jẹ̀ ìbímọ yìí lọ́wọ́.
Kán lajúlẹ̀ dáadáa o.
Pàápàá jùlọ omi aṣọ ẹ̀jẹ̀ ọ̀hún, nítorí wípé àwọn ènìyàn bí a máa fi ṣe iṣẹ́ àásìkí tàbí òkìkí o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o, ẹ máa dé o.
Ọmọ tí wọ́n bá sì ti lomi aṣọ ẹ̀jẹ̀ ìbímọ ẹ̀ fún òkìkí tàbí àásìkí, irú ọmọ bẹ́ẹ̀ àgbàná ni fáwọn òbí ẹ̀ o, nítorí pé àwọn ènìyàn ìkà yìí ti yọ àásìkí àti ògo ẹ̀ kúrò.
Wọ́n ti yọ plọ́ọ̀gì ògo ẹ̀ kúrò ńbẹ̀.
Ẹ wò ó, ẹni tẹ́ ò bá nígbàgbọ́ nínú ẹ̀, ẹ má jẹ́ kó fọ aṣọ ẹ̀jẹ̀ tọmọ náà gbé wá látọ̀run o.
Ìkìlọ̀ rèé o.
Ìlú àgìdìgbò ni fọ́nrán tọ̀tẹ̀ yìí. Ọlọ́gbọ́n ló lè jó,
àwọn ọ̀mọ̀ràn ló lè mọ̀. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ wo omi aṣọ ẹ̀jẹ̀ bímọ àti omi ìwẹ̀ àkọ́kọ́ wẹ̀ ọmọ tuntun lóde ayé, ènìyàn kì í fi ṣeré o.
Pínrínpínrín pínrínpínrín.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bímọ ṣùgbọ́n tẹ́ ò kí ń kọbi ara sí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ilé ìwòsàn àti inú ilé, ọ̀rọ̀ rèé o.
Ọ̀rọ̀ rèé o.
Ẹ ní láti fura dáadáa.
Ẹ ní fura, ìfura lóògùn àgbà o.
Ẹ wo ọmọ mìíràn kéré sọ́jọ́ orí àti ìrírí ẹni tó lè bímọ.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ló ṣe àṣemọ́ṣe pẹ̀lú gbígba oyún. Ẹ wá fòun nìkan sílẹ̀ kó máa fojú winá ohun tó bá ń ṣẹlẹ̀ sí i nílé ọkọ ẹ̀.
Wọ́n wá pátì bí aṣọ àlòkù.
Mo fi Elédùmarè bẹ̀ yín o, ẹ mójútó dáadáa.
Ṣé ń gbọ́?
Pàápàá jùlọ ọmọ àkókò tí ò lẹ́sẹ̀ lọ́rùn.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ń bẹ̀ yín o.
Ẹ̀kọ́ gbóná jèlè ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ́ mu.
Ẹ máa yọ́ mu kẹ́ ẹ máa gbé mu.
Ẹ wo aṣọ àkọ́kọ́ tá a kọ́kọ́ wọ̀ sọ́mọ lọ́rùn náà ṣe pàtàkì o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Gbogbo àwọn tó wá kí yín kú ewu ọmọ kọ́ ló torí Ọlọ́run wá o. Àwọn nǹka ènìyàn ló pọ̀ nínú wọn.
Òdodo ọ̀rọ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n bẹ́ẹ̀ ń bì.
Aṣọ téèyàn kọ́kọ́ kìbọ ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ délé ayé lọ́rùn, ó dáa kéèyàn ó gbàdúrà sí aṣọ ọ̀hún dáadáa o, kéèyàn tó wọ̀ sọmọ náà lọ́rùn.
Ẹ gbàdúrà sí o. Ẹ gbàdúrà sí kẹ́ ẹ wúre sí dáadáa.
Kí gbá ó mú aṣọ ọ̀hún, kí àwo náà ó mú aṣọ ọ̀hún kò dáa rárá o.
Ẹ eléyìí mọ̀ mu tọ́ mọ̀ gbà.
Aṣọ tí ọmọ tuntun kọ́kọ́ wọ̀ sọ́rùn ṣe pàtàkì púpọ̀ púpọ̀.
Ó ṣe pàtàkì, ẹ tọ́jú ẹ̀ dáadáa.
Ẹlòmíràn kò rówó ra aṣọ olówó ńlá fún ọmọ ẹ̀. Èyí tó rà fọmọ ọ̀hún nígbà tó ń ra ẹrù ọmọ, olówó kékeré ni.
Olówó pọ́kú.
Ó ti ṣàdúrà sí i, ṣùgbọ́n ọ̀kan lára àwọn tó wá kíkú ewu ọmọ ló ra aṣọ olówó ńlá wá fọmọ náà. Ló bá fẹlẹ́ yìí tó ti ṣàdúrà sí sílẹ̀, ó wá wọ olówó ńlá tí wọ́n rà fọmọ náà. Wọ́n sì ti ṣiṣẹ́ burúkú sára aṣọ ọ̀hún.
Kábíyèsí.
Aṣọ ọ̀hún tó wọ̀ fọmọ náà ni wọ́n fi gba ògo ọmọ tuntun náà o.
Kábíyèsí Olódùmarè.
Ìgbà tọ́mọ dàgbà tán, ó wá bá rédèrèdè kiri.
Kábíyèsí.
Ẹ̀kọ́ gbóná jèlè ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ́ mu.
Àní ẹ máa yọ́ mu sẹ́ẹ̀ tálẹ̀ tó lé.
Ẹ wò ó, lára àwọn nǹkan àmútọ̀runwá ọmọ tuntun ni irun orí tọmọ náà gbé wá.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mọ̀ ń bẹ́ ń bí pẹ̀lú ẹ.
Àwọn ẹlẹ́sìn mùsùlùmí a máa fa irun ọmọ náà kọ́mọ òun tó pọ́jọ́ 8 tàbí láàárọ̀ ọjọ́ ìkómọ gangan.
Òdodo ọ̀rọ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kì í fa irun ọmọ tuntun tí ò bá tí ì pósù 3 ń tiwọn.
Bẹ́ẹ̀
Ẹ wò ó, irun ọmọ tuntun tẹ́ ẹ fà yìí, ẹ tọ́jú ẹ̀ dáadáa.
Ẹ tọ́jú ẹ̀ gidigidi gan ni o.
Nítorí pé irun àmútọ̀runwá ọmọ tuntun ó léwu púpọ̀ púpọ̀.
Ó léwu bàjẹ́bàjẹ́.
Ẹ wò ó, a kì í dà á sórí àkìtàn o.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ la kì í dà á sódò.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Kò sì dáa kéèyàn jó níná o. Èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o, ẹ máa dé o.
Àwọn bàbá wa máa gbẹ́ ilẹ̀ tó jìn dáadáa. Wọ́n á wá rin irun àmútọ̀runwá yìí mọ́lẹ̀ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Àwọn mìíràn á rí sí agbo ọ̀gẹ̀dẹ̀. Eléyìí kò dáa rárá o. A kì í rí mọ́lẹ̀ sórí àkìtàn tàbí ibi tí ẹsẹ̀ ń gbà.
Ẹ máa dé o.
Èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé.
Ẹ wo gbogbo ohun àmútọ̀runwá ọmọ ìkókó, a kì í kó dànù. Ènìyàn máa ń tọ́jú ẹ̀ dáadáa ni.
Bẹ́ẹ̀ ni o, a máa ń tọ́jú ẹ̀ gidigidi.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ́ mu.
Àní ẹ máa gbé mu sẹ́ẹ̀.
Ẹ wo tí ọmọ tuntun mìíràn bá ń sùn, yóò dédé ké jáde látojú oorun ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn mìíràn á ní inú ìwọ́ ló ń dọmọ ọ̀hún láàmú. Àwọn mìíràn á ní ọ̀kà orí tàbí ọ̀kà inú ni.
Òdodo ọ̀rọ̀ ni.
Òdodo ọ̀rọ̀ ọbẹ̀ ni pé àwọn ènìyàn ìkà á máa rọgbà yí ọmọ tuntun ká o. Àwọn ẹ̀mí àìrí á máa rọgbà yí ọmọ ìkókó ká. Tí wọ́n bá ń da ọmọ míì láàmú, ọmọ á máa ké wá látojú oorun o.
Ṣé ń gbọ́?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń bẹ ń bí pẹ̀lú ẹ̀.
Ọgbọ́n wo làwọn bàbá wa máa ń dá sí eléyìí tí ọmọ tuntun tàbí ọmọ kékeré bá ń ké látojú oorun jáde?
Èmi náà ti fẹ́ bí ọ́. Èmi náà ti fẹ́ bí ọ́sẹ̀.
Ẹ wò ó, ọgbọ́n ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire táwọn bàbá wa máa ń dá sí i.
Tó pọ̀.
Àwọn bàbá wa ó wá ewé kan tí wọ́n ń pè ní ewé máfọwọ́kanmọ́ mi.
Má fọwọ́ kan mọ́ mi, ó de ní.
Wọ́n á fi ewé kílẹ̀ fẹ́ fi mí ṣe kún un.
Kílẹ̀ fẹ́ fi mí ṣe, ó di méjì.
Ewé àjẹ́ òbàlẹ́.
Ó di mẹ́ta.
Ẹ̀rùn àwọn ká.
Ó di mẹ́rin.
Wọ́n á wá gún gbogbo ẹ̀ papọ̀. Ọṣẹ tó bá wù wọ́n ni wọ́n ó fi pò ó papọ̀. Àwọn bàbá wa ó wá wá egbò ọparun.
Egbò ọparun.
Wọ́n á wá díẹ̀ nínú egbò ìdí ọparun yìí. Wọ́n ó fomi fọ̀ dáadáa kó lè mọ́. Wọ́n ó wá kó egbò ọparun yìí sínú ike tàbí igbá kan.
Wọ́n wàá kó ọṣẹ yìí lé lórí, wọ́n wàá máa bu ọṣẹ yìí fún ọmọ yìí láti wẹ̀. Ìyún ọmọ tó bá ń ké látojú oorun ni o. Pẹ̀lú àṣẹ Olódùmarè, ọwọ́ burúkú kankan ò lè ká ọmọ òun o.
Tọ́ ẹ̀yin bàbá wa, ẹ ṣeun o.
Bọ́mọ ọ̀hún bá ń fọṣẹ ọ̀hún wẹ̀, àwọn ẹ̀mí àìrí yìí ó máa sá fún ọmọ náà ní o.
Wọ́n gba gírí lé.
Ọmọ ọ̀hún ò sì ní ké wá látojú oorun mọ́.
Ó parí, ṣúgà já.
Ẹ wò ó, ènìyàn lè ṣe ọṣẹ yìí kalẹ̀ kọ́mọ òun ó tó délé ayé o. Ìyá ọmọ yìí náà lè bùwẹ̀ nínú ọṣẹ yìí, kò sí ní tó burú ń bẹ̀.
Kò sí tó burú bẹ́ẹ̀.
Ọwọ́ aburú kankan ò ní ká ìyá àtọmọ ọ̀hún ni.
Ó parí sẹ́yà ní ṣúgà ti já.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ mu.
Ẹ máa yọ mu sẹ́ta lẹ́ẹ̀tì.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ẹlòmíràn á béèrè wípé ǹjẹ́ ènìyàn lè wọ aṣọ àlòkù tí wọ́n ń pè ní òkìrìkà fún ọmọ tuntun? Ẹ wo aṣọ àkọ́kọ́ tí ọmọ tuntun ó kọ́kọ́ wọ̀ sọ́rùn lóde ayé. Bí ò bá sí owó láti ra aṣọ tuntun fọ́mọ ọ̀hún, ènìyàn lè ra aṣọ funfun ọ̀pá kan tàbí méjì láti fi rán aṣọ fún ọmọ ìkókó.
Òkìrìkà bíi bò.
Kò dáa kí ọmọ tuntun ó faṣọ àlòkù bọ́ sí kọ̀rọ̀ sọ́rùn níbẹ̀rẹ̀ ayé ẹ̀.
Kò dáa.
Aṣọ funfun yìí ò wọ́n rárá o.
Pínrínpínrín.
Bó o bá wọ aṣọ funfun ọ̀hún fọ́mọ rẹ, ó di dandan kọ́mọ ọ̀hún ó jẹ́ èèyàn lóde ayé o.
Kò ní kó má jẹ́ èèyàn lóde ayé.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó.
Tó bá jẹ́ aṣọ tí ọmọ ọ̀hún fi máa ń yílẹ̀ ni, ènìyàn lè wọ aṣọ àlòkù bọ́ sí kọ̀rọ̀ fọ́mọ ọ̀hún.
Kò sí tó burú bí èyí.
Ṣùgbọ́n ènìyàn kọ́kọ́ gbọ́dọ̀ fọ aṣọ ọ̀hún dáadáa. Ẹ̀rẹ́ lómi gbóná, ẹ buyọ̀ díẹ̀ sí kẹ́ ẹ fi faṣọ ọ̀hún dáadáa.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Ẹ wo ẹ̀jẹ̀ bímọ, omi aṣọ ẹ̀jẹ̀ bímọ àti irun orí ọmọ tuntun àmútọ̀run wá, a kì í fi ṣeré o.
Àìfi ṣeré o.
Omi aṣọ ẹ̀jẹ̀ yìí, a kì í fi paná o.
Ṣé ń gbọ́?
Èèwọ̀ ní nílẹ̀ káàárọ̀ òjíire.
Èyí ó ṣe àfomi ẹ̀jẹ̀ bímọ paná.
Nǹkan kan ń jóná, ẹ wá fẹ́ fomi paná ọ̀hún, ẹ wá lo omi aṣọ ẹ̀jẹ̀ bímọ, ọmọ ọ̀hún ó mọ sàárẹ̀ ní títí tí ó fi jáde lóde ayé o.
Ṣé ń gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ bẹ̀ gángan
Omi aṣọ ẹ̀jẹ̀ ọ̀hún sì rèé, a kì í dà á sódò.
Pínrínpínrín.
Bẹ́ẹ̀ náà ni omi ìwẹ̀ àkọ́kọ́ wẹ̀ ọmọ ìkókó, a kì í dà á sódò. Àwọn méjèèjì léwu púpọ̀, ẹ kíyèsí dáadáa.
Ó gba àkíyèsí o.
Ẹ wò ó, àti kékeré lọ́pọ̀lọpọ̀ ti kó bá ìrìn àjò ayé ọmọ wọn pẹ̀lú àìlákíyèsí.
Tàtàn lákíyèsí.
Mo wú u níre wípé ayé ò ní bo ògo ayé wa àti tàwọn ọmọ wa mọ́lẹ̀ lágbára Olódùmarè.
Àṣẹ wà, àṣẹ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wélé yìí, mo dánu dúró ná o.
Ọ̀kárí láé.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ ò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárí láé, kó àtàárọ̀.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ́ yọ̀ mú.